Pé there is a risk of litigation again, pé PDP tún ṣẹ́wọ́ sí ẹjọ́ míì ni.
Yes.
Mo wá bí wọ́n lè pè why. Wọ́n wá mú PDP constitution jáde. Wọ́n ní internal procedure wà tí òfin ẹgbẹ́ PDP paláṣẹ fún wọn tẹ́ ẹ bá léèyàn kó nínú ẹgbẹ́, tí convention yẹ tí wọn ò tẹríba fún, tí wọ́n fi lé wọn. Mo ṣe àṣìmọ̀ pé Wike and the rest, Anyanwu, ohun tó rọ̀ wọ́n lọ́rùn bí litigation, wọn ò tí ì rí. Wọ́n like ẹjọ́ gan, court case gan. Wọ́n ní in the real sense, mo wá gbẹ, please show me kí ni procedure ẹgbẹ́ làálẹ̀ kẹ́ ẹ tó lè léèyàn. The number one procedure ni pé ẹ máa fún àwọn tẹ́ ẹ máa lé ní written query ipe ẹgbẹ́ fẹ́ lé ọ o, sì farahàn níwájú ìgbìmọ̀ ẹgbẹ́ ipe ìdí tá a fi ní lé ọ, jẹ́ ká mọ̀ pé láti fi àyè àrìn. Wọ́n ní PDP tí kò fẹ́ tí wọ́n lé
Ẹ wọlé.
Tí wọ́n lé Wike, Fayose and co.
Ẹ má bínú, ẹ̀ẹ́dọ́gbọ́n bọ́ bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ́dọ́gbọ́n bọ́ bẹ́ẹ̀.
Wike, Fayose and co kò nínú ẹgbẹ́. Wọ́n ní procedure ẹgbẹ́, internal procedure wọn, bí ẹgbẹ́ wọn ṣe lálẹ́ wọ́n ẹni ẹ wá sí constitution ẹgbẹ́ PDP, ó fi hàn mí wípé wọn ò tẹ̀lé procedure yẹn and pre-approval tẹ́ kí wọ́n tẹ̀lé. Wọ́n ní wọ́n kọ̀, wọn ò tẹríba fún un. Wọ́n ní ibi tí illegality àti impunity ti gbilẹ̀ jù bí PDP, àwọn ò tí ì rí. Wọ́n ní now ẹlẹ́fẹ́ yanjú ọ̀rọ̀ pé kí ẹgbẹ́ lè bá nísìnyí, ẹ lé Fayose, Wike, Anyanwu and the others, 11 others, kò nu ẹgbẹ́. Táwọn bá dé litigation again, pé wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó dàpọ̀ ẹgbẹ́ yẹn wọ́n fẹ́ gbéra wọn sí.
Ẹ ẹ ẹ honourable speaker, ẹ káàbọ̀ sir.
Ẹ máa káàárọ̀.
Yes sir, ẹ ṣeun sir.
Ọ̀kadà lámúdébí làárọ̀ yìí.
Why? Ló ṣẹlẹ̀?
Bírèkì jù ṣẹlẹ̀.
Ah, ah, Ọlọ́run ṣeun tí
Adébí.
Ọlọ́run ṣeun tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ jẹ́ ká conclude ọ̀rọ̀ PDP pẹ̀lú ojú tí àwọn kan fi ń wò ó. Ẹ má jẹ́ sọ pé mi ò lópinion, kí mi ọkàn bí yín ni, àbí kí n bí yín pé kí lè rí sí conclusion àwọn èèyàn kan pé struggling up and down Kabiru, struggling up and down Damagun, struggling up and down Governor Seyi Makinde, pé kẹgbẹ́ yẹn má bàjẹ́, kan dìímú gẹ́gẹ́ bí ẹni tó mọ ètò, àti àwọn kan tí wọ́n ní sympathy fún PDP pé kán má bother, kán má worry, PDP ò ní problem. Tí PDP bá lè calm down, kán ṣáà jẹ́ kí bàbá Tinubu ó wọlé ẹlẹ́ẹ̀kejì, gbogbo kẹgbẹ́ ó tó padà, kẹgbẹ́ ọmọ tó padà, gbogbo ìjà yẹn ó tán. Pé tó fa wàhálà náà ni pé kọ́mọ̀sẹ̀ tí ó yọ bàbá lẹ́nu tí wọ́n wọlé, pé tí bàbá báyìí wọlé báyìí, PDP ò ní ṣòro mọ́, nígbà tó ti jẹ́ pé wọn ò bá wọn fà mọ́. Pé wọ́n ní bí àwọn PDP kan bá lọ bẹ Wike, nígbà tó yẹ pé iṣẹ́ tó wà lọ́wọ́ Wike ni pé kó frustrate ẹgbẹ́ yẹn, kó sì make sure pé ẹgbẹ́ yẹn ò mí, táwọn fi wọlé ní sáà kejì nírọ̀rùn, níwọ̀n ìgbà tó yẹ pé tí wọ́n jẹ mínísítà lé lórí náà nu, àti gbogbo empowerment oríṣiríṣi tí wọ́n fi ń ṣe, pé tí PDP bá ń struggle pé káwọn dìde, káwọn dìde, káwọn dìde báyìí, nígbà téèyàn tó ń yí mẹ́rẹ̀ ni, pé kí wọ́n kú fi bàbá lẹ̀, wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n rí i pé Wike ọjà kan náà lọ́rùn wọn, gbogbo tí wọ́n ń jà yóò sì tán lẹ̀. Kí lè rí sí i?
1 million PDP ò lè mú Tinubu tẹ́lẹ̀, even ká pẹ́gbẹ́ wọn gan tó. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ilé mọ́ àwọn aráàlú lè mọ́ láìkẹ́. Kò sí gómìnà kankan tó wá láti South West tí ó dìbò fẹ́ gbé wọn ju APC lọ. Kò sínú ẹgbẹ́ tán wò wá. Kẹsàn fún mi sí pé Soludo dìbò fún wọn ẹgbẹ́ mi. Bí a bá gbé presidential candidate lẹ̀, yóò bí Buhari ṣe ṣe ń gbà yẹn, yóò tẹ̀ka, yóò tún fi àwọn ẹ̀kú jẹ́rìí pé Buhari mo Tinubu mo dìbò fún. So also làwọn tó wà ń bì mí ìfẹ́ mọ irú party tán wà. So whether PDP kóra wọn jọ, wọn kóra wọn lè mú ti ṣe rí ẹgbàgbé ṣe rí. The next 4 years election Tinubu is a foregone conclusion. Bí ntọ́lọ́ ti ṣètò, ó ti wọlé padà, because mo rí i pé kò sí geopolitical zone tán ti máa sọ̀rọ̀ wọn. Àní kẹ́fàsì ń lọ lọ́la láti Taraba. Bí mi ò bá ṣe mistake, tí ó bá di bíi time ìlọ́la, Ọ̀ṣun ti máa dùn ṣẹ́gẹ́tẹ̀.
Sir?
Ọ̀ṣun ti máa dùn wà tí ó bá di time ìlọ́la. Senator Ìmọ̀lẹ̀ Nurudeen Adémọ́lá Adélékè, nínú nǹkan tá a gbọ́ tó fi dòru àná, Oneness and Progress wọ́n ń lọ.
Èwo ní jẹ́bà?
Accord.
Ṣẹ̀fẹ̀ bá ní Accord wọ́n ní oneness and progress.
Oneness
Ẹ ti gẹ́jẹ̀ kálukú ló ní ìtàn ni wọ́n lọ tá a ti gbọ́ tó clear ní tó ìdòwú àná nífa. Mo dẹ̀ sure gbogbo ọwọ́ mo lè fi sọ̀rọ̀ pé àwọn gangan tí wọ́n dìbò fún jọ yẹn, káwọn press lọ gbé kán gbé kọ́nsẹ̀tì kámẹ́rà jọ election, ẹ rí i pé ni wọ́n dìbò fún.
Ní ti presidency.
Ní ti presidency. So ìyẹn lọ, so 1 million PDP ò lè mú now.
Adeleke wà lè f'Accord wọlé.
Ní Ọ̀ṣun, bàbá, tá a bá dìbò.
Tá a bá dìbò.
So kí n mọ bọ́rọ̀ mi lọ.
Ṣùgbọ́n ṣé ìjà APC yìí ṣé lórí ọkùnrin Omiṣore àti À ń bọ̀, ṣé kò sì ní tún sílẹ̀kùn lẹ̀ lápá kan nígbà táwọn kan ń pé ẹ mọ́ ti rush lọ gba fọ́ọ̀mù o, wọ́n ń gbìyànjú àìsọ fún Omiṣore, tómiṣore sì ti lọ gbà á, tí à ń bọ̀ náà sì wà ń bẹ̀, táwọn kan sì pé Omiṣore ní dandan, táwọn kan là ń bọ̀ ní dandan?
À ń bọ̀. Ẹ jẹ́ ká gbé báyìí.
Ìjà mo ti gbọ́ téèyàn ó sì máa jàánú.
nínú Progressives, àwọn ọmọ ń ṣe nǹkan kan, wọ́n ń tìyẹn jáde pé kó lọ gba fọ́ọ̀mù, wọ́n kàn ṣe meeting náà. Ẹ tó bá mú nínú ọmọ òye ni ó lọ gba fọ́ọ̀mù.
Bọ̀kọ̀ wá wọ ọgbọ́n lérò yìí.
Ṣé rí Bí wọ́n ṣe sọ pé ẹ Senator Omiṣore ti lọ gba fọ́ọ̀mù lọ́dọ̀ progressive, aberration ni wọ́n ń like irun nǹkan bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ máa ṣe meeting week yìí, ẹni tó bá decide ni ó lọ gba fọ́ọ̀mù. Bá ṣe máa ń ṣe nìyẹn o. And tẹ bá wò ẹ rí pé
Kódà wọ́n gbé publication kan jáde pé ẹ má rush lọ gba fọ́ọ̀mù o.
₦50 million Expression of interest ni wọ́n ti ní kán mọ́ ti gbà.
Ẹ má gba fọ́ọ̀mù o.
Even lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe níjọ́ Friday ni à ń bọ̀ ni wọ́n resign. Ṣe pé tó bá ti kú a month to election ni yóò ti fipò ẹ̀ sílẹ̀, wọ́n ti fipò wọn sílẹ̀. And meanwhile, ìjọ tán fipò sílẹ̀ náà pé 68, wọ́n ṣe 68 birthday wọn. Ṣe rí lórí ọ̀rọ̀ progressive, mi ì mọ bí mo ṣe lè gbójú pé kí n sọ báyìí pé bí wọ́n bá jù sí A tó padà sí Z, à ń bọ̀ gba ticket sá. À ń bọ̀ Ìkírè mò ń sọ o. À ń bọ̀ gba ticket.
Tómiṣore ó sì jèbù rẹ.
Ward 9 àbí nǹkan ni wọ́n ti wá.
Ṣé Omiṣore yóò sì jèbù rẹ?
Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Ṣé rí, mo rí President Bola Ahmed Tinubu gẹ́gẹ́ bí olóṣèlú tí wọ́n mú yányán tó yé dẹ̀ yé. He is a master strategist. Bàbá, bí gbogbo wa ṣe jókòó yìí, kálukú wa la ní nǹkan tó bí obìnrin téèyàn bá sọ̀rọ̀ pé "Babe, I love you," tó yànnú tó yànnú, kò sẹ́ni tí ò ní price. Ẹ ṣé mo ti ṣe ibẹ̀ yẹn clear? Ẹ
A tiẹ̀ mọ́rú price tìgbà tí Oyinlọ́lá ò fi wọlé jù.
Ṣe a kò wọ ẹkùn fẹ́ kùn.
Tí Oyètọ́lá ò fi wọlé, àmọ́rú price yẹn.
Ẹ sọ a kò wọ ẹkùn fẹ́ kùn, ẹkùn ó lọ wọ ọmọ kìnìún fẹ́ later later náà ní tó máa padà sẹ́lẹ̀ nù. Ṣùgbọ́n o, èmi lè sọ pé by December 13 ni wọ́n mọ̀ jó ní kiri.
Wípé
Abọ́ ti gba ticket. Ó wá kú káwájọ face ara wa.
Tó bá wá jẹ́ ìbò gangan ní kọ́, pẹ̀lú báwo èèyàn ṣe ń kígbe Adeleke lọ́sùn yìí.
Ṣé ní general election?
Tọ́jẹ́ bò aráàlú.
Sàn-sàn.
Sàn-sàn.
Ṣe fẹ́ kí n dáhùn ni?
Ah, ìfẹ́ dáàbò bí ẹgbẹ́ yìí lọ wá bí tẹ́ ẹ sọ gbẹ́ ṣe ń lọ. Ẹgbẹ́ yẹn ká ẹ ti mọ̀ náà.
Àkóbá ti fẹ́ wà nù ọ̀rọ̀ yìí.
Just a projection, a political projection.
Ó dẹ́ jẹ́ kí n gbé báyìí.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ.
Àwọn mẹ́ta ni wọ́n lágbára láti kó yàn jáde lọ́sùn. Arẹ́gbẹ́ṣọlá lè kó yàn jáde. Omiṣore lè kó yàn jáde. Adeleke lè kó yàn jáde. Ẹ mọ́ gbàgbé pé mo fọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo dẹ̀ mọ̀ tí mo sọ pé à ń bọ̀ ó gba ticket. Tí
Mẹ́ta lẹ dáko, ẹ̀ dáko à ń bọ̀.
Ẹ ó ní reason. Ṣe rí tí Mi ìdáko Oyètọ́lá náà.
Oyètọ́lá ń kọ́? Ẹ mọ̀ọ́mọ̀ ni.
Ẹ ṣe rí ibi tí mò ń lọ ni, tí ó bá ti ṣe pé Aso Rock bá rí matter yẹn yanjú before 13, pẹ̀lú ìgbésẹ̀ tán fẹ́ gbé ní next week, kì í ṣe week yìí, tágbà ìgbìmọ̀ ẹgbẹ́ bá ti ṣe meeting tán báyìí, next week wọ́n ní meeting kan l'Aso Rock, tán bá ti lè rí kíní yẹn yanjú, èrò Omiṣore lèrò à ń bọ̀. Mi ṣe ẹ ti rí bí wọ́n ṣe ń lọ?
Ó yé mi.
Ẹ̀hẹ́n, tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, àwọn àgbẹ̀ tó wá kùn sí ni pé tẹ bá dọ̀sùn.
Ẹ má gbàgbé factor Arẹ́gbẹ́ṣọlá.
No, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ síbẹ̀. Tẹ bá dọ̀sùn, wọ́n ń pariwo Adeleke.
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, yes, nítorí pé àwọn nǹkan tí wọ́n believe pé wọ́n ṣe lọ́sùn, àwọn èèyàn ń pariwo wọn. Yet náà wọ́n ń pariwo Arẹ́gbẹ́ṣọlá náà nítorí nǹkan tí wọ́n believe pé ó ṣe. Ibi tó wà ní nígbà tí à ń bọ̀ jẹ́ commissioner for finance, ìgbà ẹni Arẹ́gbẹ́ṣọlá rí gbogbo owó san. Ṣe pé just 2 years ló fi san half salary? Ṣe pé between 2016, 2017, 1.5 years gbà tí à ń bọ̀ di commissioner of finance, ìgbà ẹni wọ́n rí gbogbo owó san. So kìíní yẹn fún à ń bọ̀ ní wọ́n underline àárín yẹn pé what are the steps you have taken tó lè fún Arẹ́gbẹ́ṣọlá ní Opportunity láti máa rí owó yẹn san tó fi dọ́dọ̀ bàbá Àràgbìjì dáhùn sọ ní Oyètọ́lá. So ìyẹn mi ò wá, I'm not eulogizing anybody. Ìgbà tí wọ́n dá kinní kan sílẹ̀ lọ́sùn, Osisco náà ń pe kinní yẹn.
Osisco bó?
Ní tí mo lè pè.
Tí ẹ bá sọ̀sì náà máa ń pe Osisco.
Èrò kinní ó dàbí microfinance ni.
Kí ló Osisco?
Orúkọ ẹ̀, Osisco ni ó dàbí pé wọ́n pe kinní yẹn.
Òsì ní Osisco.
So kinní yẹn, ó bá owó yẹn ní owó kékeré, ṣe mọ̀ pé à ń bọ̀ ló fa owó yẹn sókè tó fi wọ billions. So gbogbo àwọn yẹn, ó lọ sínú credit card yẹn tí àwọn yẹn rí i pé ọkùnrin jọmjọm ìyẹn lọ bẹ́ẹ̀. But Arẹ́gbẹ́ṣọlá is a factor. Bádélékè ṣe ní grassroot, l'Arẹ́gbẹ́ṣọlá ní grassroot. Tó bá dẹ̀ ṣe pé nǹkan tí mo yọ gbọ́ lálẹ́ ní alẹ́ ẹjọ́ Saturday, Ìwó ni wọ́n ti fẹ́ mú ọmọ òye nínú ADC. Ẹni tó dẹ̀ fẹ́ mú Mashood Adeoti, mo gbọ́ Mashood Adeoti ní grassroot ìlú fà tó ṣe é pé ẹni tó wà ní rep látàpá abẹ yẹn, wọ́n ò wúlẹ̀ lọ Accord, wọ́n ò wúlẹ̀ lọ APC, ADC ló mo gbọ́ pé wọ́n gbà lọ. Mo dẹ̀ pé wọ́n, mo confirm, wọ́n dẹ̀ rẹ́rìn ṣe pé tẹ̀ bá ń bá yẹn sọ̀rọ̀.
Ìwọ mọ̀ tí ń kígbe ìmọ́lẹ̀, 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 wọ́n mọ̀ ń kígbe ìmọ́lẹ̀ gan ní wo.
Ṣùgbọ́n Ah, bí wọ́n ṣe ń kígbe ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ yẹn, ó yé mi wípé Moshood Adeoti is a factor níwò.
Ṣé pé wò súnmọ́ wa? Èso Cisco, Osiko.
Òsìkọ ẹ̀ kò sí méjì tá a kọ ẹ̀.
Ó lọ Cisco.
Ẹ òsì ló bẹ̀rẹ̀ méjèèjì kó tó wá já sówó. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá wà wò dáadáa, Moshood Adeoti ní Ìwó. Tí bá dẹ̀ dárúkọ wò yìí sọ Ìwó tànù, the three local government tó wà níwò yẹn, bàbá yẹn wọ́n strong gan bẹ́ẹ̀. In ló fà á tó yẹ pé ní rep bẹ̀ L&K ọ̀nà bẹ̀, mo gbọ́ pé wọ́n náà fẹ́ lọ. Ṣe ti gẹ́gẹ́ ẹ̀ ṣe pé ibi tí ẹja bá wà náà lè yóò ju àwọn sí bí mo ṣe gbọ́nu. Ṣùgbọ́n tàwa ni ó wọlé, kinní kan ní ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo mẹni tí ò ní wọlé, ṣùgbọ́n lè sọ ẹni tí ó wọlé.
Ẹ dákun, ẹni tí ò ní wọlé.
Ah, mo ní mo mọ̀ ní pé mo lè dákọ̀.
Ẹ sọ fún àná.
Ọ̀rọ̀.
Ẹ sọ pé ẹ lè sọ.
Èmi náà ò lè sọ, ṣùgbọ́n mo mọ ẹni tí ò ní wọlé. Mo máa mo ó clear jù ẹni tí ò ní wọlé. Ẹlòmíì ò súnmọ́ o, ẹlòmíì ò sì ṣe gan tí ó ṣe pé wọ́n lè gbé wọ́n mọ́ gbọ́njẹ kó wọn àjọ yẹn sọ bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ti kú lórí ọ̀rọ̀ PDP.
A sì wà ń bẹ̀.
Lórí ọ̀rọ̀ A sì wà ń bẹ̀.
PDP, a sì wà ń bẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí tí mo sọ.
Àá nídìí kẹ́ ẹ sọ ẹ rí i pé nígbà wọn ti fún ẹlẹ sọ̀rọ̀, ìjàmbá ní bọ̀ wájú lọ.
Ó yá sà.
Ṣe rí ti President Bola Ahmed Tinubu tẹ̀ sọ wípé bóyá tán bá ti wọlé tán, bóyá rúrúrú ó dákẹ́ nínú PDP. Ṣe rí ikú Bola Ahmed Tinubu fẹ́ wọlé, òun kọ́ ló ní kí rúdurùdu ó wà ní PDP. Self-inflicted injury ní PDP, because kò ń ṣe Bola Ahmed Tinubu ló bẹ̀rẹ̀ rúdurùdu tó wà bẹ́ẹ̀. Mo is destructive ego ó nìkan tó fa rúdurùdu wọn, kò ń ṣe Ahmed Tinubu.
Destructive ego.
Ego ni. Mo jù ọ lọ, n ò jù ọ lọ.
Tí àwọn destroy ara wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, self-inflicted injury ni.
That is it.
Because n tó bẹ̀rẹ̀ ní àwọn G5 pẹ̀lú Àtìkù tó prefer Ayu ju presidency lọ.
But sir, But sir, ìtí mo rí bẹ́ẹ̀ sí ni pé The two faction of PDP tán jọ gbójú àgàn síra wọn, igun kan ti lọ, ó sì wá jẹ́ pé igun kejì tí wọ́n jọ wà ní nǹkan kan náà tẹ́lẹ̀ náà, àwọn náà wá tún gbójú àgàn síra wọn again.
N tó bẹ̀rẹ̀ nìyẹn. Fairness ni nǹkan tó bẹ̀rẹ̀ tí ò sí. Ṣe rí
Because wọ́n á yẹ pé jà àwọn Wike, àwọn Mákindé àtàtìkù ni, a sọ pé n ti ń bọ̀ láti gbà yẹn ni, but àwọn Àtìkù ti fẹgbẹ́lẹ̀ fún wọn.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí, ìjà ló máa ń gbẹ̀yìn àlè. Tẹ bá rí àwọn àlè, ìjà ló máa ń gbẹ̀yìn wọn. And number two ni wípé self interest wọn override the collective interest. Every politician has his own self interest, and the moment my interest tí wọ́n bá ti carry along, definitely I will opt out. Ṣe rí, ntí a jẹ ló máa ń ntí a jẹ àti ntí a jẹ ni, but this time around, ntí a jẹ ó prevail lórí every other thing, because everybody ló ní àfojúsùn ẹ̀. Káfojúsùn tèmi bá sì ti bá plan yín mu, I will opt out. Ìdí ni ẹ tẹ́ fi rí ẹ lọ́rọ̀ people tó yẹ pé n tí wọ́n fẹ́ jẹ́, even ti Bọ́lá, the APC tsunami tó ń ṣẹlẹ̀ yìí, n tá jẹ́ ni what I want to become, unknown factor fún future wọn ni. Many people are not sure of their future. Wọ́n gamble pẹ̀lú future wọn, wọ́n fẹ́ secure future wọn, either they are under duress or intimidation or whatever, anything tẹ́ wù kẹ́ pé.
It is because of their future. They want to a guaranteed future. Ibi tó dẹ̀ rò pé future wọn ti lè guarantee when it comes to affluence tán ní lórí àwọn èèyàn and futuristic ambition wọn, ó ti override the reason wọn. So it's not Tinubu that started their problem, but Tinubu took advantage of their problem. N tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣe pé tí wọ́n ní tògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ògiri wọn ti lanu. Ó ní ti issue of the APC ló fi ní opportunity láti wọbẹ̀ lọ, and ó dẹ̀ easy fún wọn sọ́dà láti wọlé when there is enemy within. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. And if you look at even the statements táwọn kan make ní the PDP convention, Fintiri and all the rest like that, you will say that Fintiri is not even sincere. Kò sí sincerity. Fintiri and Wike, they are best of friends, and Wike dey help in so many ways. For you to now come out as a committee chairman pé wọn carry along, but nǹkan tí delegate bá sọ, ẹ rí i pé kò ṣe pé ó exit completely. Ó ní, "I want to disassociate myself, but whatever the delegate agrees upon." So he is neither here nor there.
No.
He tends to be ẹ̀ ń sọ̀rọ̀ tán. He tends to be out. If you look at the statement very well, statement ẹ̀ wà ní paper mẹ́rin pé I dissociate myself, we are not carried along, therefore the expulsion of Kinikan is not, kò faramọ́. Ọwọ́ dẹ̀ sọ pé, but whatever o ti delegate bá decide. That's what he said at the end of the day. So wọ́n ní you call a spade a spade. Tí ẹ bá ṣọ̀kálá kó ṣọ̀ṣàkálá, tí ẹ bá ṣọ̀ṣàkóló tó ṣọ̀ṣàkóló. But by the time you are not saying ti delegate, whether delegate decides or not, you excuse yourself, you don't care. So for people like that, they are neither here nor here. Wọ́n kàn they just become a spoiler because of the statement that they made. Ṣe to understand? So and then for àwọn tó dẹ̀ uphold the party lọ́wọ́lọ́wọ́ báyìí, I give it to them. Onídìí òní jẹ́ kí di òun bàjẹ́. There is always one man standing. Mo rántí inú Bible tó yẹ pé Nehemiah tó sọ pé ẹ jẹ́ ká kọ́
Odi Jerusalem,
odi Jerusalem, odi
Jerusalem, Jerusalem.
Pé ẹ jẹ́ ká build Jerusalem. Odi Jerusalem ti wó now. It took only one person to say let us mọ
Ó ní ẹ wá, ẹ jẹ́ ká mọ Jerusalem.
Sanballat
ẹ jẹ́ ká mọ àwọn kan dẹ̀ go against them.
Sanballat.
At the end of the day, they achieved their purpose, but it cost them a lot. Ètò cost ọmọ wà bẹ́ẹ̀, ètò cost ayé wà bẹ́ẹ̀, but at least they achieved their purpose.
Wọ́n nǹkan tó fẹ́,
Ṣé you understand tí mo ń sọ? So curse lówó di Jericho, curse ní yọ PDP lẹ́nu, egun ní yọ PDP lẹ́nu.
Ègún.
Egun ní yọ PDP lẹ́nu.
Honourable Kọ́mi fẹ́ bọ̀rọ̀ rà.
Èmi sọ pé no. Ṣẹ́ni tó jẹ́ sọ pé no ni pé chairman tó wà ní tí wọ́n fi ṣe kinní, which is Fintiri, kò lágbára lórí delegate. Ní tí delegate bá sọ ní convention lábẹ́gẹ́.
N tó sọ náà nìyẹn, ó ní tí delegate bá sọ.
But òun ò fara mọ́ o, kò fara mọ́ pé kán excuse àwọn people yẹn kó nù party, kán expel wọn, òun ò fara mọ́.
Wọ́n expel.
Kò fara mọ́. Ó ní wọn carry àwọn along.
Ẹ ṣe mọ̀ pé Ọlábọ̀dé George ló initiate idea yẹn, àwọn delegate dẹ̀ fara mọ́.
Gbogbo àwọn tẹ̀lé owó iná tí wọ́n expunge yìí, àwọn èèyàn Ọlábọ̀dé George, gbogbo wọn, òun náà ló kó wọn jọ láti ilẹ̀.
So òun náà ló dẹ̀ sọ pé so ó dẹ̀ lóhùn wọn lóhùn.
Òun náà, àmì òun náà ló kó wọn jọ láti ilẹ̀.
Ṣé ẹni tí mo rí pẹ̀lú tí mo rí pẹ̀lú Fintiri ni pé Fintiri ó dàbí Nehemiah tẹ́ darúkọ.
Òun náà ló kọ́kọ́ move kán máa lọ.
Ìgbà tán ní ilé bàbá Nehemiah bàjẹ́, ó jókòó sunkún, ó wá lọ bá kábíyèsí pé òun fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ ni. Mo rọ́rọ̀ national chairman sí tán bá lè jókòó tán lè pàjọ ronúpìwàdà. Ṣé ní PDP máa jí dìde bọ̀, kì í ṣe ní 2027 o. Wọ́n tiẹ̀ lè ní candidate náà, ẹ já gbàgbé lórí ẹ̀, because ọ̀dọ́ táwọn ti lọ gba form anyawu ni àbọ̀dọ̀ ẹni tí ó ṣe pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan
Thank you. We are coming there. Prince Wale Obadina, Alhaji, please don't forget the Iwo Road terminal issue. The cost of transportation there is very high now. We are coming there. À ń bọ̀ ń bẹ̀, à ń bọ̀ ń bẹ̀. Kí ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn PMS ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Tommy, kí wọ́n máa gbọ́ wa dáadáa láàárọ̀ yìí o. Tá a bá sì mẹ́ńtọ́ mọ̀ wọ́n, kó bá wọn pè wá, kó bá wa pè wọ́n wípé ọ̀rọ̀ tó kàn wọ́n wà ń bí. A kàn débì kan ká tó lọ bẹ̀, a máa débì kan ká tó lọ bẹ̀. Bra Abiodun ẹ̀ka, bra láti ẹ̀ka ń dà, a máa lọ bẹ̀. Àwọn oníròyìn ti lọ sí terminal láàárọ̀ yìí, wọ́n sì lé wọn jáde.
Ní terminal Wo Road.
Terminal Wo Road.
Wo Road.
Àwọn ẹ̀rí ID card ni.
Àwọn PMS wọ́n ra ID card, wọ́n lé wọn jáde pé àwọn ò ní dóníròyìn lóhùn. Iye tó bá wu àwọn làwọn lè máa ṣe ń bẹ̀. Tó ó ti ẹ́ lè jù fáwọn olóyìn láti wá máa bi àwọn léèrè ọ̀rọ̀ pé sáwọn fowó lówó mọ́tò kí lọ́kàn wọn bẹ̀. À ń bọ̀ ń bẹ̀, à ń bọ̀ ń bẹ̀, à ń bọ̀ ń bẹ̀.
Gbogbo tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà, àwọn èèyàn wá sáà lọ, wọ́n lọ. Ó sì wà confirmed pé nǹkan tán ṣe nìyẹn. Téèyàn bá kànlẹ̀kùn léèyàn tó bá ṣí, ìròyìn ní fóníròyìn.
Bẹ́ẹ̀ sí.
Tí ó bá ṣí, ìròyìn ní fóníròyìn.
Bákan mọ̀ sí gan ló dájú.
Àwa ń ròyìn, tá a bá kí yín tẹ́ ẹ dáhùn, ìròyìn ní fún wa.
Bọ́lọ̀ sì ní
Tá a bá kí yín tẹ́ ẹ dáhùn, ìròyìn ní fún wa.
Tó dájú nù.
So ẹ ní choice, ẹ ní choice.
Ìbá Negative ló ta pépà jù.
So kẹ́ ẹ ṣe sùúrù. Alhaji Tọ́mí àtàwọn ìgbìmọ̀ wọn, kí lẹ pera yín?
Mi ìran.
MPS àbí PMS?
PMS.
Kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ mọ̀ gbọ́ wa dáadáa láàárọ̀ yìí, nítorí pé a láti sọ̀rọ̀ lórí ẹ̀ àti ẹ̀ tí ìdébẹ̀ kan téèyàn kan ti ń sọ pé ká má gbàgbé rẹ o. So a lè dákẹ́ kára àwọn tó ń fara ní aráàlú ká máa pàtẹ́wọ́ fún wọn. Kò ṣeé ṣe. A sọ̀rọ̀ kan lánàá gan ṣe ni wọ́n pè wá ńlé tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, àbí pásítọ̀ ṣe gbàgbé? Ẹsìn fọwọ́ bọ́jú mi ìfẹ́ láìpẹ́, ẹ ṣe sùúrù o. Ẹ ṣe kọ̀ọ̀kan lẹ̀ yẹn, mi ò wá òkè pẹ̀lú ẹ̀rín yẹn náà wà pleasant náà.
Ẹ kò tí ẹ nígbà tẹ bá fara ní aráàlú.
Náà àti ìdébẹ̀.
Ah, ok.
Àdébẹ̀.
Ok.
Ọbásanjọ́ lọ síbi birthday Fáyọ̀sé o.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọ́n sì débẹ̀, wọ́n sì kí wọn, wọ́n sọ ẹni tí wọ́n ní ojú ti Fáyọ̀sé gan kò lè pa kúrúkú wá pe àwọn, ó tún ràn yàn sáwọn ni.
Òsítà.
Àwọn wá sọ fún síta kó sọ fún kó pe àwọn. Nígbà tó wá pe àwọn, àwọn ní ta leléyìí? Wọ́n náà sọ pé Ayọ̀délé àwọn náà láyọ̀ wo ló ní Fáyọ̀sé. Àwọn làwọn wà, wọ́n ní ó fún ìyàwó kí á ló ní kí ìyàwó rẹ̀ náà pe àwọn, pé ìyàwó wọn náà wọ́n pe àwọn, àwọn sì bá wọn sọ̀rọ̀ pé sọ́ọ́rí pé ìwọ àtọkọ rẹ ẹ
Ẹ nọ́mà.
Ẹ sọmọlúwàbí àbí kí wọ́n sọ, wọ́n sáà bú wọn. Wọ́n níyàwó wọn sọ pé bẹ́ẹ̀ ni, daddy, daddy, you are right. Bẹ́ẹ̀ ṣe wí lórí wọ́n sáà bàbá tún sọ ní stage bẹ́ẹ̀ ni o. Tí wọ́n wá lè mú bàbá máa sọ báwọn sí Fáyọ̀sé lọ́jọ́ birthday Fáyọ̀sé, kí ni Fáyọ̀sé ti ṣe tẹ́lẹ̀ ṣáájú àkókò òun? Ẹ já wo kinní òun ká sì wo tí bàbá náà sọ.
Started coming here, some people called me and said, "We hear you are going to Ayo Fayose's birthday. Can't you remember he abused you?" I said, "Thank you for reminding me."
And Obasanjo will come out with a rotten mouth to come and be condemning PDP, for which you were president for 8 years, that gave you a platform from prison. A man, when we saw the picture when Obasanjo was released by General Absalam, we would not allow such a man to sit beside you. But the same man is coming, I'm opening the library. My 10 million naira is part of his library. We were made to pay 10 10 million naira as governors in 2005. And I've written to him, return that money over. How can Nigerians be celebrating a corrupt man? Corrupt man. This is the worst ever. Worst ever. He should put interest on that 10 million naira. I contributed 10 million. I stand to be corrected. Some of you are afraid of what? When you have said Obasanjo will do like this. Obasanjo will do what? His time has come and gone. We are the center of the business now. We are and governor now. Where is he?
Up to the time I started coming here, some people called me and said, "We hear you are going to Ayo Fayose's birthday. Can't you remember he abused you?" I said, "Thank you for reminding me." In Yoruba land, we have a saying, wọn kì í lé ọmọ búburú fún ẹkùn pa jẹ. You are not the best of my political children. You are not. But you have made achievement that must not be ignored. Because even to get me to come to this, you couldn't approach me directly. You send Osita to come and sound me out. Àbí wọ́n bá ṣe rere, Ara kì ó yà yà ọ. Àìṣerere ẹ tó ní sí mi. You couldn't come direct. And when Osita came, I said, Osita, who also is a political child, I said, well, if he has sent you and you have delivered the message, then say to him that you have delivered the message. And then you phoned me. And I said, Ayo who? And you say, Ayo Fayose. I said, yes, you can see me anytime. Ẹ mẹ́tì pàtẹ́wọ́. And then, even that, you take precaution. Oh, what direct láti to knock at my door. You send Folusho as emissary to feel the pulse and see what the atmosphere will be. And Folusho came. And when Folusho came, I said, what have you come for? And about an hour later, you came. And you know that I had had the program which took me to Kigali 1 a.m. yesterday. And I was supposed to be in Kigali till Sunday. But when you then told me that your birthday is this Saturday, I said, whatever it takes, I will make sure that I come. And there and then, I started making arrangement. Because ara alẹ́ lẹ́yìn màlámòdì, àrùn lára àtà pè é. And I want everybody to learn a lesson from there. And then after you have heard from me, you phone your wife. And I spoke to your wife. And I said, Madam, you and your husband, ẹ ìṣọmọlúàbí. And your wife completely disarmed me by saying, Baba, you are right. Ẹ dáríjì wá. And then when you get that, then what else can I do? Baba, we are right. Ẹ dáríjì wá. So, you've asked for forgiveness, and as far as I'm concerned, you are forgiven. But the lesson, the right lessons must be learned. As I said, we are all here to celebrate with you. 65 years on the surface of the earth, pẹ̀lú hílàhílo, and you have seen a bit of it. It's worth celebrating.
Lórí ọ̀rọ̀ terminal yìí, àwọn èèyàn fẹ́ pè wá wọlé púpọ̀. Ẹ má jà pẹ́ lórí ọ̀rọ̀ bàbá. Bàbá ní àwọn fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ, ẹ kàn já sẹ̀kọ́ ká kó ńbẹ.
Gbogbo ohun tí wọ́n sọ yìí, mo rí pé ó rí bẹ́ẹ̀, bọ́ ibi tí mo rí tó le jù ní òkùnkùn níjọ́ tí Fáyọ̀ṣe àtọbásanjọ́ pàdé lọ́dọ̀ Oyinlọ́lá. It was too cool for comfort that day. Ó bad gan. Wọn ó hálà bàbá gan seriously. Bọ́jú gbogbo ẹ̀ lọ, ìgbà tẹ́ni tó ṣẹ̀ bá ti lè mọ̀ pé òun ṣe tó dẹ̀ tọrọ dáríjì, then the next thing, kéèyàn gbójú kúrò. Ẹ̀kọ́ ló jẹ́ lóòótọ́, torí mo mọ̀ yí pé lára wọ́n mọ̀ mọ̀ mú àwọn Alliance for Democracy gómìnà yẹn, bàbá mú wọn lọ́wọ́ lẹ̀ kí wọ́n Fáyọ̀ṣe lè wọlé 2003 ni. Kò yẹ kán fi ibi san fún wọn, ibi ó tán lẹ́yìn kò lè wọn. Ẹ jẹ́ ń dóbà.
Wọ́n ti tán, wọ́n ti parí.
Mo dúpẹ́ gan fún àpéjọ tó ṣẹlẹ̀ yìí. Ọmọ ń jẹ́ kí inú mi dùn pé kò sí ká má bára wa jà, ká má tẹra wa bó, ká má fi orí ọ̀fẹ́ lẹ̀ fún ká parí ẹ̀ kó sì tán síbẹ̀.
Ok.
Two lessons.
Ẹ̀kọ́ méjì.
Number one ni pé ẹ̀yin tẹ́ para yín torí olóṣèlú ti yín tánu.
Bẹ́ẹ̀ ni o.
Kill yourself because of politicians. Ànígbà ní kíní kan ní wọ́n parí ẹ̀jọ́ kan tí yín ti tán nìyẹn. Ẹ mọ jà kiri, ẹ mọ kó mọ kiri. Ẹlẹ́kejì ni wípé ilẹ̀ Yorùbá yàtọ̀ o. In the South West we have a rallying point, and the way tí wọ́n ní ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kẹsì di ọmọ ẹlòmíì.
káfílẹ̀
There's always a rallying point and there's always a kind of atmosphere of reconciliation. Ó máa easy ilẹ̀ Yorùbá gan. Ṣètò kọ́mọ yẹ hànà báyìí, wọ́n rẹ tí bàbá sọ ni wọ́n mọ ẹni burúburú fẹ́kùn pàjẹ́.
Káfí
Àwọn kan máa fọmọ wọn pẹ́fún pàjẹ́ o nílẹ̀ Yorùbá.
Àwa ìṣe bẹ́ẹ̀.
Pàjẹ́. There's always room for
Torí àìkọ́ for reconciliation. Àwa yìí kó ọ̀bẹ lé ọmọ lọ́wọ́ pé kó mọ rìn káàkiri. Àwa padà lọ lóru àmọ̀dá lẹ́sùn àìsèrú ẹ̀ lọ́dọ̀ wa ń bí.
Ó ti tán.
Ó ti tán, two lessons learned.
Ṣé ìjẹ́ sọ pé èèyàn ṣe Miyetti Allah àbí bẹ́yìn?
Ẹ jẹ́ á tètè máa lọ sí èyí tó kàn wá, ọ̀rọ̀ Circular Road. Ah, ọ̀rọ̀
Kò sí yàtọ̀ láàrin rẹ̀ náà.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ìyàtọ̀ wà.
Circular Road àti yẹn.
Ìyàtọ̀ wà ń bẹ̀. Adúpẹ́ ọ̀rọ̀ Circular Road tí ń yanjú lọ, gómìnà tí wọ́n bá wọn sọ̀rọ̀ dáadáa ń jò ní àwọn Circular Road náà. Ẹ rí i pé kò dẹ̀ sí protest mọ́, wọ́n ti yanjú àwọn kankan lábẹ́nú. Lágbára Ọlọ́run, dídùn látún gbọ́.
Sorry to say, ẹ sí bí níjọ́ Saturday.
Saturday yàtọ̀ sánà.
Ok, sànà.
Ẹ̀yin náà sì bí lánàá.
Bọ̀ ẹ̀yin náà ẹ̀ sí.
There's a development.
Ẹ ok, ah, Sunday ju Saturday lọ.
Ẹ̀yin ọ̀gbàdúrà kọ́.
Àní Sunday ju Saturday lọ.
Ẹ̀yin ọ̀gbàdúrà káwọn tó sunkún bí ọ̀rẹ́ rìn ni.
That is it. N tí mo sọ pé tán bá tún rẹ́rìn la tó gbọdọ̀ sinmi.
Wọ́n ń ṣiṣẹ́ kan rẹ́rìn lọ́wọ́ ni.
Ọmọ tó ṣẹlẹ̀ ṣe rí, process nìkan in life o. And a lot of times when things are done, tàbí I realize pé it's not good the way things have been done, and we came back. Strength ni, kò kí ṣe weakness o. When you see a leader changing his
Táwọn pé mo ti gún bí mo dẹ̀ padà wá.
Kò ṣe pé goof.
Èso goof.
Kò ṣe goof wípé nǹkan yìí wípé àwọn kan
Alábòsí.
Ok, ọ̀nà tí mo rí yìí, mo rí pọ́nà yìí ò lè já sí.
Àwọn initiate now.
Bẹ́ẹ̀ ni.
He's not the initiator of this.
Àwọn kan Bẹ́ẹ̀ tiẹ̀ tí náà lọ bẹ̀ gan. Èmi ti gbà pé Sunday ju Saturday lọ báyìí.
Gbọ́, what happened corridor, the so corridor ni pé people have now realized that we need to tread with care, and then the government is also doing whatever they can to lessen the suffering of the people. Nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká wo what is going to come out of it. But when government tó bá change mind àti olórí tó bá change mind wọn, it is not weakness.
No, strength ni.
It is strength.
Ṣé èmi ò ní gbàgbọ́ nínú pé nǹkan le kò ní dẹ̀?
Àánú ó máa dẹ̀, kò sí ní tó lè kókó tí kì í dẹ̀ o.
Gbàgbọ́.
Ìgbẹ̀yìn mi á dára mú róye o.
Tó le tí ò lè dẹ̀.
Kò sí n ta kọ́ ni n ta gbọ́ ẹ.
Because,
Ṣé ti Fáyọ̀ṣe àti bàbá òde ní?
Ṣé kò dẹ̀ ní ìsìn? Ó dẹ̀ náà.
Because gómìnà tá à ń sọ yìí kúkú sọ̀tà aráàlú tẹ́lẹ̀.
Abẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ aráàlú sì ni.
Bẹ́ẹ̀ ni.
So ntọ́rẹ́ àtọ̀rẹ́ bá jà, wọ́n lè parí ẹ̀.
Abẹ́ẹ̀ ni.
Parí ẹ̀.
So kò dẹ̀ tí ì síjú kan
Ẹ, obìnrin kan tiẹ̀ wà tó fi kọ nígbà kan, àbí ìta ló kọ́ ní ìyàwó àtọkọ bá ń jà o, tó bá yá wọ́n parí ẹnì dandan.
Ẹ wo táìmù.
Ó dà pé Kollington ló kọrin yẹn, ẹ lè rántí Kollington ni.
Ẹ máa wà ọ̀rọ̀ ẹ lórí ọ̀rọ̀ Circular Road ní àná, Tọ́mí Fẹ́mi ẹ̀sìn bí.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn pè wá, wọ́n dẹ̀ sọ pé nígbà tí Circular Road yẹn ti bẹ̀rẹ̀, àwọn ń gbóòórùn nira.
Rárá, terminal.
Ìgbà tí terminal yẹn, circular ti kó sọpọlọ wa.
Kọ́lọ́
Lórí ọ̀rọ̀ terminal, bóyá circular, terminal.
Tàmú sọ wọ́n jọ mímídò mímídò náà ni.
Dáadáa.
Circular, mímídò, terminal, mímídò abẹ́ ok.
Lórí ọ̀rọ̀ terminal.
Ẹ gbọ́ Yorùbá, ok.
Terminal Ìwó Road kọ́ ni first terminal tí Ṣèyí Mákindé ṣe.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ni.
Terminal Challenge ó wà ń bẹ̀.
Ọjọ́.
Terminal Ọjọ́ ó wà ń bẹ̀. Terminal tó ní tìwó Road yìí náà. Nígbà tí wọ́n ṣí terminal Ìwó Road, Challenge, àgbọ́pọ̀wọ́ ọkọ̀ pọ̀ sí náà.
Challenge. No.
Ìgbà tí wọ́n sì tọ̀jọ́, àgbọ́pọ̀wọ́ ọkọ̀ pọ̀ sí. Ibi wọ́n sá ti ń gbé lọrin kankan.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sì ń ṣe dáadáa ń bẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú terminal Ìwó Road tí wọ́n sọ pé bí wọ́n ṣe sí terminal yẹn o, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè wá, wọ́n sọ oríṣiríṣiríṣiríṣi lánàá. Adẹ̀ní tó dáa náà ni pé ká lọ ọbẹ̀, ká lọ wo ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà tá a débẹ̀ lónìí, wọ́n sọ nǹkan kan, wọ́n sàsọ ohun tó ṣẹlẹ̀ sá. Ó yá, ẹni tó lọ ọbẹ̀ gangan, ẹjọ́ fún aráàlú lábọ̀ ohun tó ṣẹlẹ̀ gangan.
Okay, I should say I would like to speak in English.
So speak in Yorùbá.
Ìgò ojú rẹ̀ yẹn lè mọ̀ jẹ́.
Bọ̀wálé Akínbọ̀dé. So láti get the balancing nǹkan tí
Irú yín ni máa fẹ́ dìbò tẹ́ mọ̀ pé ẹ̀ gbọ́ Yorùbá.
Ah, bí mo ti mú yẹn lọ Bí mo ti mú yẹn lọ rédíò station rí tó ní Yorùbá ní.
Ẹ ṣèjọba lé Yorùbá lórí. Ẹ̀ńtọ́ tó sọ pé kojú ẹ̀ ń bẹ̀, ó lè gbọ́rú èbó tó fẹ́ sọ kó mọ̀ ṣe bó ṣe.
Bóyá èbó gan ló sọ sí lọ.
Bóyá èbó lọ sọ sí ló fi yàtọ̀ yà.
So àwọn míì, èbó máa ń incite the mental status wọn.
Bí ìgbẹ́ fẹ́ yàn wọ́n jẹ ni.
Yóò bá ní kó sọ èbó bò.
So láti get the balancing nǹkan tí àwọn aráàlú ń sọ wípé wọ́n increase owó mọ́tò àti which is one of the professionalism
Jẹ́ kí orí ẹ pé.
Kò lè bàbá, kò lè, ẹ jẹ́ wọn sọ bí ṣe sọ, ẹ̀yin ní kẹ́mọ́ra ẹ jẹ́ wọn sọ bí ṣe sọ.
Ẹjọ́,
A lọ sí Ìbàdàn terminal láàárọ̀ yìí, a ti débẹ̀ at about 9:15 a.m. So nígbà tá a débẹ̀, a bá àwọn Planet organization bẹ́ẹ̀, àwọn tó wà ní in charge àwọn gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀. So a bá ẹnìkan sọ̀rọ̀, Mr Babatunde. A dẹ̀ sọ fún wọn pé a ṣe interview láàrin àwọn tó ń wọ mọ́tò ń bẹ̀, so nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Nígbà tó wá di pé a fẹ́ lọ sí, a wá lọ sí ọ̀dọ̀ àwọn park management yẹn náà, a wá try láti get right permission lọ́wọ́ wọn pé a fẹ́ lọ interview àwọn drivers o àtàwọn aráàlú, pé nǹkan kan pé a gbọ́ ọ̀rọ̀ yìí pé wọ́n increase owó mọ́tò, so a fẹ́ mọ reason àti pé kí ló dé tí nǹkan báyìí fi ṣẹlẹ̀. Nígbà tá a wá débẹ̀,
So kẹ́ ẹ mọ̀ lọ láì gbọ́dọ̀.
Láì a gbọ́dọ̀ lọ bẹ̀ láì gba permission lọ́dọ̀ wọn. So torí ẹ̀ náà la ṣe kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn. Nígbà tá a wá dé ọ̀dọ̀ wọn, a wá try láti mo identify ara wa. Nígbà tá a wá identify ara wa, sọ pé ẹ pé tó bá increase owó mọ́tò náà, pé kò tí ì ṣe nǹkan tó yẹ ká tí ì dá sí, pé ká filẹ̀, pé ká dẹ̀ máa lọ. Wọ́n ṣe sọ fún wa nìyẹn. So with the way tó ṣe sọ fún wa náà, a gbọ́dọ̀ kúrò ńbẹ̀ torí pé kò wà friendly bákan bákan. So bẹ́ẹ̀, nǹkan kékeré tí mo ní láti sọ nìyẹn sir.
Ó sọ bó ti sọ lẹ́ẹ̀kan, ìgbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ń bá wọn sọ̀rọ̀, what did the man do? Who stood up against you? Ta ló dìde against yín?
Èyí náà tó ti sọ èbó.
Kí ló dẹ̀ sọ?
Ta ló
Ọ̀rọ̀ wo ló sọ jáde?
Ṣe sọ́kùnrin ẹ sọ Yorùbá.
Ta ló dìde sí yín? Ta ló gbójú ta ló gbójú farabalẹ̀, farabalẹ̀.
So, nígbà tá a débẹ̀, a ti kọ́kọ́
Farabalẹ̀.
Ta ló gbójú agan sí yín? Èdè wo ni wọ́n lò? Wọ́n ti lò ó. Ẹ́ ọ̀rọ̀ yẹn A fẹ́ mọ̀ ní káfílẹ̀ mọ nǹkan tá a sọ lé lórí.
Kò tán báwọn, kò tán.
So get mọ́ fún wa ní gbódídí sán.
Okay, sir. Ok sir, láti ìsàlẹ̀, a bá àwọn kọ̀ọ̀kan lẹ́ tó wà ní ẹnu ọ̀nà mọ́tò. So a bá béèrè lọ́wọ́ wọn pé àwọn ọ̀gá ò la lè bá sọ̀rọ̀. Wọ́n wá mú wa wọlé. Nígbà tá a wá wọnú ilé, so àwọn set kan wà tó yẹ pé àwọn ọ̀gá náà wà ń bẹ̀. So nígbà tá a wá débẹ̀, a wá identify ara wa pé láti Àgídìgbò. So from that point, then the person stood up.
Ó di ẹni yẹn dìde, ẹni yẹn dìde, báwo ló ti rí?
Orúkọ wọn. But it's fair in
Wọ́n pupa.
It's fair in
Wọ́n fẹ́, wọ́n pupa.
Olóyin mọ́kà.
Bẹ́ẹ̀ ni sir, wọ́n lè yín mọ́kà.
Wọ́n ní wọ́n sanra, wọ́n lẹ́nu láà.
So nígbà tó dẹ̀ dìde, wọn ò sọ̀rọ̀ jù. Wọ́n kọ́ statement méjì lọ béèrè lọ́wọ́ wa pé ṣe bá Gidigbo lẹ ti wá? Àní bẹ́ẹ̀ ni sir. Wọ́n wá ní pé kò tí ì sí nǹkan kan tó kàn wá báyìí sí, tó bá dẹ̀ increase ẹ̀ náà, kò tí ì sí nǹkan kan tó kàn wá, pé ká máa lọ. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ jù, wọ́n dẹ̀ náwó síta fún wa, àdẹ̀bọ́ta.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n ti sọ̀rọ̀ báwọn.
Ọ̀rọ̀ rẹ o.
Ṣe rí láti jẹ́ kí ẹni
Èmi ò lọ, àwọn tó lọ ò tí ì dé tá a fi wà lórí ètò. Wọn à jíṣẹ́ fún mi lẹ́yìn ojú yín náà wọ́n ṣe jíṣẹ́.
Bẹ́ẹ̀ni, àjọ ń gbọ́ sí.
Ní tí wọ́n sọ fún wa náà lánàá kí gbogbo olùgbọ́ yìí ẹ sọ̀rọ̀.
Ṣe rí láti lé oníròyìn padà wípé kò tí ì sí ní tó kàn wọ́n is an insult fún gbogbo aráàlú, torí iṣẹ́ tó níròyìn ṣe, àwa ní gap láàrin aráàlú àtijọba. Ntí aráàlú bá ń fẹ́, àwa là á sọ fún ìjọba. Ntí ìjọba bá ń tí wọ́n bá ń retí látọ̀dọ̀ aráàlú, àwa là á sọ fún wọn. Àárín yẹn la wà. So lílọ tí wọ́n dẹ̀ lọ, ara assignment tí wọ́n fi tí oníròyìn ṣe wà ní, kò tí ì sí nǹkan tó burú bẹ́ẹ̀. But èdè tárákùnrin yẹn pè láti sọ pé kò tí ì sí nǹkan tó kàn wọ́n, àwọn bá fowó kó ti wà á lẹ́jù, kò sí nǹkan tó wà á lì. As long as tí nǹkan tẹ́ ẹ̀ bá ń ṣe ò bá ti múnú aráàlú dùn, dandan ni láti dìde káràlú, kí èèyàn dìde láti lọ pé ọ̀nà wo la fi gbà dé nǹkan fún aráàlú. Now, gẹ́gẹ́ bí preamble tẹ̀sí lẹ́ẹ̀kan, nígbà tó ń ṣe ti challenge, wọn fowó ọkọ̀ kún tọjọ́ wọn, kí ló fa ti bẹ̀ yẹn tẹ́ fi fowó ọkọ̀ kún? Ìyẹn ló yẹ kí wọ́n ṣàlàyé. Ju gbogbo ẹ̀ lọ tí mo rí ni pé àwọn tó wà mẹ́rin lè mọ́ lè ráyè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n lọ́gàá wọ́n lẹ́nu yẹn ń jẹ́ Tọ́mì. Bóyá kí hàn ká kúkú invite wọn kán wá ṣàlàyé pé n tó fa ti wóró tá a fi fowó ọkọ̀ tá a fi mú sókè ní o, tá a fẹ́ fi ní aráàlú lára o, kankan wá ṣàlàyé fún wa bẹ́ẹ̀.
Aráàlú la wà fún bí aráàlú ló sì pariwo tó láwọn wọn níbí wípé ohun tó ń ṣẹlẹ̀ rí lánàá, wọ́n pariwo pé àwọn òrìrì eléèrè o, owó ọkọ̀ ọmọ ti lò kì sí lẹ́yìn ìgbà tí wọ́n sí támínà Ìwó Road tán.
A sì lè gbọ́gbé wọn láì mọ̀ jẹ́ pé àdìdì àwa fẹ́ fèsì lé lórí ni àwọn sọ lánàá chairman wá dà pé àwọn náà lọ sí Gandhi àfijì ń bẹ̀ àti lọ gbọ́ àti gbọ́ tẹnu wọn kó lè bàa jẹ́ pé àpá kò yàwọ́ tán. Now, ó ṣe mí náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó yẹ kí wọ́n mọ̀ pé aráàlú làwọn ń ṣiṣẹ́ sìn fún, aráàlú sì lẹ́tọ̀ọ́ láti béèrè pé kí ni ìdí tẹ́lẹ̀ fi rí báyìí, ó ní wọ́n wùwà pé àwọn ò fẹ́ ròyìn ròyìn. Now, ìdúró tí wọ́n dúró ni pé àwọn ga jù lú lọ, káràlú mọ̀ bí àwọn léèrè nǹkan tí ò ṣe béèrè wò, kò sì ṣeé ṣe bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ wá jábọ̀, a gbọ́dọ̀ wádìí ẹ̀ ìdí tí wọ́n gbàgbọ́ pé àwọn ga jù ìlú ga jù anybody lọ. Tí gómìnà bá ń gbọ́tọ̀ aráàlú, èmi ò mọ ìdí tí àwọn tó wà ní Wo Road terminal wọn bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fi gbójú agan sóyún ẹ̀yìn pé kò tí ì tó kàn wá láti dá sí i.
Ṣe rí.
Àwọn ni wọ́n sọ̀gbà tó máa kàn wá.
Ẹ jẹ́ ká fi sùúrù ṣe ọ̀rọ̀ yìí o, nítorí pé n tí yàn bá rà ní ọ̀tà o, àwọn tó kó wọlé tuntun kí á tẹ̀ka lè ti fowó, ó lè ti fowó lé wọlé fún wọn o, káwọn náà sì transfer ẹ̀ lórí àwọn tó fẹ́ mọ̀ lólé tuntun. So àmọ́ ibi tí kìíní ti wọ́ wá. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ibi tó yé mọ́, you cannot give what you don't have. Ẹni tó sọ̀rọ̀ pé get out, there are ways láti bá yẹn sọ̀rọ̀. Ibi tó yé àwọn ọmọ ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ̀yìn bá ní it will have been good àti ìmọ̀ ìtàn gbé nísìn.
Àti mọ̀.
Àti ìmọ̀ ẹni kan ní táwọn bá fowó lé, kò sí ní tó máa ṣẹlẹ̀.
So a sì nídìí iṣẹ́ la a nídìí iṣẹ́ ń bẹ̀.
So èèyàn need láti mọ, ok, kí ni reason tá a fi fowó lé.
Àti pé àwọn bolówó.
Bóyá bó ti kó wọnú ilé yẹn, government may tell them pé look, àwọn iye owó báyìí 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 la fẹ́ mọ́ gbà lórí ẹnì kọ̀ọ̀kan, iye báyìí báyìí báyìí. Àwọn ni wọ́n máa wá explain the reason why tán fi fowó lé owó. Wọ́n tó fowó lówó epo nísìn, wọ́n sọ pé Bọ́lá Ahmed Tinubu 15,000, 15% lé owó importation of fuel ni. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ tún ló tún di January. So there is always a reason for every action táwọn Yorùbá ń take. So let's wait for Mr. Tommy and all the rest. That is if they are allowed to speak, because sometimes they may not be allowed to speak and they are not allowed.
Ta ni ó dì wọ́n lẹ́nu?
Farabalẹ̀, Fẹ́mi, Fẹ́mi.
Ẹ bóyá kẹ́kọ̀ọ́.
Ta ni ó dì wọ́n lẹ́nu?
Ẹ bóyá kẹ́kọ̀ọ́ tó bá jọ ní máa fi wé òun.
Ẹ jẹ́ n kó pọ̀, ẹ jẹ́ kí n kó pọ̀.
Èpo ẹ̀pà.
Èpo ẹ̀pà ọjọ́ pósí ẹ̀ lérí.
Ọwọ́ alábàáhùn.
Orí alábàáhùn jọ àràn ọ̀pẹ. Ẹ nínú ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe ní Adámọ̀sìngbà, a gbọ́ níbi tí wọ́n ti kéde lórí rédíò pé káwọn oníròyìn ọmọ wá.
No.
Àbí ẹ gbọ́?
No, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, Captain P2, òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò 32 FM ni, wọ́n kọlù o.
Bẹ́ẹ̀ ni mo gbọ́ sí.
Níbi captain, níbi convention yẹn náà.
Sí fóònù wọn bàjẹ́.
Wọ́n kọlù nígbà tí wọ́n náyàn, wọ́n sì mú fóònù ẹ̀ gan, wọ́n fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀. Ó sì fi ID card hàn pé oníròyìn lòun, iléeṣẹ́ rédíò báyìí báyìí lòun ti ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ yẹn náà àti ìgbọ́ kí ẹni tó jẹ́ ọ̀gá wọn kí wọ́n sọ nǹkan kan pa rẹ̀.
Ọ̀gá àwọn wo nìyẹn?
Ọ̀gá àwọn PMS, àwọn PMS gangan.
Ṣé PMS, ẹ jọ sá, ṣé PMS ló dì pẹ̀lú Captain P2?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ó sọ, kódà ó mú fọ́tò ẹni
Ẹ jọ pásítọ̀, ẹ dákun, ṣé ẹ mọ̀ tó jẹ́ kí n bẹ́ẹ̀ pé ṣé oní àwọn ló dì pẹ̀lú ẹ̀? Torí níjọ́ Saturday, was it Saturday, àwọn èèyàn wa tó wà ní print wọ́n pè mí wípé ta ló wà ní in charge ọ̀rọ̀ media. Mo dẹ̀ pé Dayọ̀ Ògúnbọ̀wálé. Dayọ̀ ní àwọn gan olóńgán wà lẹ́nu ọ̀nà báyìí pé àwọn media wà lẹ́gbẹ̀ẹ́ òun. Ṣe ti gẹ́tẹ̀ sí mí nídàá pé wọ́n fún wọn ní oore ọ̀fẹ́ wá ní pé Débọ̀ Ológun Àgbà, ìyẹn agoyin kínní PRO pòun náà ló sì wà níjà.
PRO.
Ṣe pé tí ò bá rí bẹ́ẹ̀, wọn ní àwọn press ò ní lọ síbẹ̀ láti lọ cover rẹ̀. Ìyẹn tó wá mú tàwọn PMS àti ẹni yẹn tá fi lù kò tí àní kí wọ́n ní kí wọ́n mọ̀ ta àwọn pẹlẹbẹ yẹn mọ́ ní gbogbo area yẹn.
Rárá, àṣọ wọn mú nǹkan kan.
Now
No, ṣé ẹ̀rí pé tá a sọ nísìnyí náà ni pé a fẹ́ gbọ́ side wọn. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá di pé a gbọ́ side wọn mọ́, tá à ń gbé ìròyìn tí wọ́n mú wá pa wọn sáfẹ́fẹ́ direct, àwọn náà fà á o. Ẹ̀fọ́ yìí sì lẹ́fọ̀ọ́ láwo. Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe, iṣẹ́ tiwa náà là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò ní àṣẹ kó sọ pé a ti ṣiṣẹ́ tiwa, iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Nígbà tí wọ́n ní ẹ máa bọ̀ níbi convention, Àmọ́ iṣẹ́ tí wọ́n gbé fún yín, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n gbé fún ròyìn ni kọ́ ká tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ lẹ̀.
That is it.
Kódà béèyàn bá ń jà, a lè kálẹ̀.
Dáadáa.
Béèyàn bá ń búra wọn, a lè kálẹ̀.
Ara story.
Wọ́n fàdà mọ́ra wọn, a lè kálẹ̀. Story ni.
Story ni.
Ṣé wọ́n rán yín sí media ní àbóṣèèsì ẹ̀ tí sọ̀rọ̀ lórí yẹn láti gbà yẹn? Eléyìí náà tún wá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ṣé tí àwọn ọmọ wa tí wọ́n wá ńgbà tẹ́ dìde, tẹ́ nàka àtàwọn ẹ̀ bọ́ta sí wọn, ṣé tí wọ́n bá dúró tí wọn ò bọ́ta, ṣé ẹ̀ bá nà wọ́n ni?
Ah, bóyá tí ìbá ṣẹlẹ̀ nìyẹn.
Now
Wọn ò ní fẹ́ nà wọ́n.
Ah, ẹ má wọ́n na Captain Pitu.
Now ẹ jẹ́ n sọ kínní kan fún yín.
Ó ní wọn ò ní fẹ́.
Bàbá, wọn na Captain Pitu.
Captain Pitu wọn nà wọ́n.
Wọ́n lẹ́nu nà wọ́n bẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n lè nà wọ́n.
Ṣé bí wọ́n padà lọ.
Ẹ ṣàlàyé fún wọn o, owó tí wọ́n fi kọ́ bẹ̀ ń wò.
Mo fẹ́ ṣàlàyé. Mo fẹ́ ṣàlàyé fún
Ẹ ṣàlàyé fún wọn ìyàtọ̀ tí ń bẹ láàyè NURTW àti Ẹ ṣàlàyé fún wọn àwọn tó níbi tí wọ́n wà tí wọ́n pè ní terminal yẹn.
àti PMS.
Ẹ ṣàlàyé fún wọn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣàlàyé fún wọn Ìbàdàn, ẹ rán wọn létí àwọn tàná.
Ṣe rí ibi tàwọn tàná lèmi ó ti bẹ̀rẹ̀. Ṣe rí the issue of wọ́n attack press kankan yẹn, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Àrẹ pé mo fo fence kúrò ní yogurt center. Yogurt center.
Ẹgbẹ́ òṣèlú wo ní ṣe nǹkan gbà yẹn?
People's People's Democratic, PDP kọ́, PDP kọ́, People's Democratic Party.
PDP náà ni.
Sáà ní PDP ni. Ok.
Mọ̀ túmọ̀ PDP.
Tí ò bá yé yẹn, ṣàlàyé ni.
Tán ṣá mọ́tò wa tán fà.
Àwọn bẹ́ẹ̀ ṣe níkùn lẹ́sẹ̀ fo fence. Ah, ìyá inú flower lẹ gbà lọ, ẹ kọ́kọ́ rọ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́ wà ń bẹ̀ náà, bẹ́ẹ̀ ṣe níkùn lẹ́sẹ̀ fo fence.
Àwọn èèyàn sì wọlé, ọjọ́ sì ti lọ.
So what I'm saying in essence ni pé impunity yẹn lọ. Even the government those people represent, wọn ẹ̀ fún àṣọ pé àwọn tá a ṣe àwọn tó ṣáládà báwo lẹ́yìn wọn. Ó mì pé a kàn risk life wa láti ṣiṣẹ́ ni, and iṣẹ́ tí Ọlọ́run bá dẹ̀ rán yàn, iṣẹ́ lèèyàn máa ṣe. So which means the press are at the mercy of these thugs. That's what I'm going to say.
Mo like ọ̀rọ̀ yẹn.
Number one, they are the mercy, they are not protected, and the government is not even protecting the press. Are you getting what I'm saying? Till today, the government of the day, they have never gbogbo television station ló gbé all over Nigeria, gbogbo àwọn foreign kìíní kan gbé, wọ́n ṣe mọ́tò wa tí wọ́n ṣáládà, wọ́n ṣe kìíní kan. Nígbà tó ń sọ wọ́n ní ta ń rán wa, ẹ jọ sọ wọ́n sọ pé ta ló rán press That's one.
láti lọ ṣiṣẹ́.
Number two, The PMS we are talking about is no more NURTW, government na represent.
Convention.
Aṣojú ìjọba ni wọ́n.
Aṣojú ìjọba ni wọ́n. Ẹ̀ ń gbọ́ tí mo sọ? So tó bá kanjú oró sí yàn, ìjọba ló kanjú oró.
Ìjọba ló kọlù yàn.
You are not getting what I'm saying.
Mi ti get it.
So tí wọ́n bá kanjú oró, tó bá ṣìwàwù, so ń gbọ́ tí mo sọ, who did they represent?
Wọ́n ti gba instruction yẹn.
Wọ́n ti gba instruction láti kanjú oró nìyẹn.
Ìyẹn tí PMS bá kọjú oró sí yẹn.
Tí kojú bá kojú, I'm telling you the truth. Farabalẹ̀.
Ṣé commissioner ni ó wà rán wọn ni?
No, don't say mm-mm.
Mo
It is not ẹgbẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan o. Mo ní ká sọ ìyàtọ̀ PMS àti NURTW.
Ok, ìyàtọ̀ yẹn lè ń sọ lọ́wọ́.
Peter lọ nìyẹn.
Ok.
So to understand, because they represent the government, they wọ́n dàbí parastatal ni, the agency of government ni, because government ló yàn àwọn tó wà níbẹ̀. We don't want to know. Are you getting what I'm saying?
Gọ́ọ̀mẹ̀ ló yàn wọ́n náà.
Government ló yàn wọ́n síbẹ̀. So receipt government ni wọ́n já. So if anything happens, which means they are taking authority from, because they represent the government. It's as simple as that. Now tí ẹ tán náà ní kíní, nothing.
Captain Pitu.
Nothing, nothing, nothing go happen. Ọ̀nà máa ń sọ, because these so called people, they sorry, let me tell you something. Ẹlẹ́dẹ̀ tí ọba mú wọlé tó wọṣọ fún ni, tó fẹ́ change mentality ẹ̀, ọmọ ń jókòó, awọ damask fún ọba, máa mú lọ bí tó bá ń lọ. Wọ́n á ṣojúde ọba, ẹlẹ́dẹ̀ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ ọba. Òjò wọn rọ̀ lọ́ọ̀kan, àwọn ẹlẹ́dẹ̀ kan wà nù ẹ̀rẹ̀. Ẹlẹ́dẹ̀ pẹ̀lú damask àtọ̀ṣọ tán wọ̀, ṣe ló sáré tó lọ́ ń fònú ẹ̀rẹ̀?
Yóò lọ bẹ́ẹ̀.
Because ọpọlọ orí ẹ̀ ò change. You have not reprogrammed his brain. He's the same ẹlẹ́dẹ̀ you are trying to pamper. The same set of people, the same set of people tó ń ṣàdá olóòlẹ̀ ṣì kójọ.
Tó ń yìnbọn.
You have not reprogrammed the brain. You have not reprogrammed their mentality. Àwọn tó pa student ní Wo Road, they are still among them.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Kò ní bàjẹ́ fún yín láéláé.
Àmín, àmín.
Pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run, Oríyọmí, ayé ò ní bínú rẹ̀.
Àmín, àmín.
Ayé ò bá bínú rẹ̀, Ọlọ́run ò ní bínú rẹ̀.
Àmín, àmín.
Ọ̀tẹ̀ dálẹ̀ láàárọ̀ àtàná ni mo ti ń press pé kí n wọlé, kí n wọlé. Mo jẹ́ ẹnìkan tí ó ń gbé ní mọ́nà tán. A ní ṣíṣe é ṣe ní Àkúrẹ́.
Níjọ́ Friday, mo wá lọ fúnra ara mi pẹ̀lú àgbàlagbà ara kó tó dijọ́ Friday. Mo lọ ná iye mọ́tò tí wọ́n wọ ọkọ̀ Àkúrẹ́, wọ́n ní ₦10,000 ní káà. Fine, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Agbọ́n dáadáa.
Fine. Àwa mẹ́rin la fẹ́ lọ tẹ́lẹ̀. Àwa wò pé ká bá 10,000, àwa mẹ́rin yóò di 40,000. Ká bá tún bọ̀, yóò di 40,000, 80,000. Ọ̀dà 80,000, ká kúfẹ̀ kan dá owó ńjọ, ká bá wulẹ̀ lọ, ká wá rẹ ẹnìkan lọ kó lọ ṣe ojúṣe lọ. Àwa adáwó jọ àti tí ìdá owó jọ, akànwò pé ọ̀dà ó ti dàbà àṣẹ́ǹdì owó ṣe ń tá fẹ́ fún lówó. Ọmọ táwa fẹ́ rán lọ pé kó lọ wọkọ̀ Àkúrẹ́ níjọ́ Friday ìjẹrin, mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí, nta àti pé wọ́n ní 10,000 tẹ́lẹ̀, ń bọ̀ ọmọdé bẹ̀ 15,200 ìlọ́wọ́ Àkúrẹ́ òun nìkan.
5,200 ti gùn.
5,200 ti gùn. Mo wá wò, mo ní ìwọ Ọlọ́run, sáà wọkọ̀ zuara báyìí, ìwọ Ọlọ́run, ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí rẹ̀, kò ní í bàjẹ́ fún yín. Ẹ dákun, bí ṣe ń lọ yìí kò bá mu, wàhálà ńlá ni. Ẹ dákun o, ẹ gbà wá o.
Ọ̀yá. Ó lé 5,200. Hello. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, sir.
Yes sir.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Láti Alákíá mo ti ń sọ̀rọ̀.
Láti Alákíá. Yes sir.
Bẹ́ẹ̀ni. Ní ọjọ́ Friday yẹn kan náà. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Lọ́jọ́ Friday, la fẹ́ lọ sí Abẹ́òkúta. Lábẹ́òkúta tá a fẹ́ lọ yẹ. Ìjẹ́ rẹ̀ pé tẹ́tẹ́lẹ̀ 3,500 là ń wọ̀. Bàbá débẹ̀ sí bàbá débẹ̀ níjẹta yẹn, wọ́n ní 4,700. ₦4,700.
1,200.
One two two.
Wọ́n ké bóyá kọ́kọ́ mọ̀ mi ó padà wá lébọ̀ tó bọ́dí ẹ̀ tó ṣe díẹ̀, àwa rí POS kan bá ṣe bá tó gbowó, torí ọ̀tọ̀ lówó tó wà lọ́wọ́ wa tẹ́tẹ́lẹ̀ gbókan, so bá a ṣe kún nìyẹn.
Ẹ tún lọ wá owó kún.
Nìyẹn, àwọn owó kún iṣẹ́ di 3,000, ó di 4,700. Ẹ dákun, ẹ bá wá láti ṣe ẹ.
Ṣé ká gbà pé ìjọba ló fowó kó ọkọ̀ ni?
No, until tí commissioner of transport àti Tommy, ẹ máa gbọ́.
Commissioner Until the head of the PMS.
PMS máa wá, commissioner náà máa wá. Tí wọ́n bá ti wá báràlú sọ̀rọ̀, no, ìjọba lásìmọ̀ pé, ṣùgbọ́n tó bá wá, tó wá sọ pé àwa kọ́ o, àwọn tibẹ̀ ló dọ́wọ́ wú ọ, ó yàtọ̀ ẹgẹ́ tẹ̀. But for now, ẹ jẹ́ àmú pé ìjọba ní mi sì gbẹ̀rí ìjọba jẹ́, ìjọba ò lè ṣe bẹ́ẹ̀. Mi mọ Mr Tommy yẹn rí, but mo mọ̀ pé wọ́n ní sọ bẹ́ẹ̀, àwọn yẹn náà dọ́wọ́ wú ọtí tó bá wá bí o tó bá sọ̀rọ̀. Program eléyìí ò tí ì parí because ó kára ọmọ mi náà ń lọ ọ̀nà abẹ̀mí náà wọkọ̀ ọ̀nà.
Wọ́n lé wọ́n lọ wọ́n sínú, wọ́n ní àṣẹ láti bí àwọn pé wọ́n sí.
Ẹ máa gbọ́rọ̀ the taxpayers' money, owó wa náà fi kọ́ bẹ̀yẹn.
Tí èsì lè bàbá ẹnìkan.
Wàlá, owó wa náà fi kọ́. Ah, ìjọ wọn ń kọ́ ọmọ, rántí pé dókítà kan sọ mi, oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ ni wọ́n ń kọ́ yìí nígbàgbé ńjọ́ ẹ̀ lọ́jọ́ dókítà yẹn náà wọ́n mọ̀ sagbọ́n bí ni.
Sorry, what the government has done nípa ibẹ̀ yẹn is a very laudable project. It's a cynosure of all eyes, honestly speaking. But the point is this, tí mo fẹ́ ká ẹ wò. Ṣẹ́rí sir, we must think very deep and very deeply, or else we will just walk round the cycle. Mo kọ poem kan gbà mo àsìkò wọn pè Mr Nobody. I know a fun little man as quiet as a mouse. It's just the mischief that is done in everybody's house. That's Mr Nobody ní poem yẹn from three moka, and we are all acting as Mr Nobody who does the mischief in everybody's house. So tí wọn bá ṣe mentality and people yẹn, ẹ lè change ẹ o, because mentality yẹn tó mẹ́lẹ́dẹ̀ wọlé tó tọ́jú ẹlẹ́dẹ̀ ni o. Tẹ́lẹ́dẹ̀ ráwọn ẹgbẹ́ tó wà nù ẹ̀rẹ̀ tó padà bẹ́ẹ̀, inú wa bí ọba yẹn, inú wo ló ń bí? Have you changed the brain? Have you restructured the mentality?
Ní orientation ò sí.
Have you given them new orientation? Ẹbí wọ̀rọ̀wọ́ ní gbogbo ẹ̀, ṣé ẹ jẹ́ fún wọ̀rọ̀wọ́ rí? Wọ́n kó wọ̀rọ̀wọ́ wọbẹ̀ ní now.
Èmi ìbá suggest pé ẹ jẹ́ kí Mr Tommy wá bí lọ́la o.
I know Some reasonable people, àwọn ẹrú kan máa ń mú ní.
Gbogbo ẹrú.
That's what I know.
Bọ́ jíjí.
But also about the press, the protection of the press, government ò ṣe dáa tó. Government is selective about protection of the press. The press ni ṣẹ́rí press ó lè ẹ̀mí government.
Torí
Mo sọ fún yín pé effective communication is the pillar of good governance.
And democracy.
So when there's no effective communication, who are those people that will ensure there is effective communication, cooperation between the press, the fourth realm of the estate, and other realm of the estate? So when it is not done, tẹ́ ẹ fi àwọn riffraff sílẹ̀ to oppress and to torment us because of who you are or what you are, then we are living in a chaotic anarchism náà pé when anybody can just do what he likes and get away. Total absolute mediocrity ni.
Ẹ máa gbọ́ sà, bọ́ kó tó di pé ẹ lọ síbi English tẹ́ sọ, ọ̀rọ̀ kan wà lẹ́ẹ̀kan tẹ́ sọ tínú mi dùn, àbí wọ́n ń jábọ̀ fún commissioner àti Mr.
Bẹ́ẹ̀ni,
Tommy.
Mi tiẹ̀ wà out of.
No, out of kìíní kan, ẹ bá ẹ máa gbọ́, it might not be my jurisdiction. No, ẹ lè wá jẹ́ jurisdiction mi, ọmọ ti pẹ́ bá Ó lè ṣe pé wọ́n ń jábọ̀ fún ọ bóyá níye tí wọ́n máa gbà lórí àwọn èèyàn.
Ọba àgùn.
Ẹ̀yin kọ́ lè gbẹ́rọ àwọn ni wọ́n wá sọ ọ́. Ó fi hàn pé ó ti níye kan tán ní wọ́n máa
Increment tó
As an agency of government, ó ní iye kan náà tẹ gbọ́dọ̀ máa san sí government, àpò government náà ló máa máa lọ. That is sure.
But
But
So Kí ni?
ẹ̀mí fẹ́ rò kan o. Ṣé wọ́n gbé terminal yẹn fún àwọn
Consultant àbí consultant?
Ọlọ́run, consultant náà ló wá rọ̀ gbogbo kan yẹn.
Ah, tó wà lórí consultant.
Ọmọ yẹn ọmọ tó lọ dà Planet project.
Ó lórí consultant yẹn.
Èwo tún ni Planet project?
Ọmọ gbogbo ilé ayé tá a wà yìí, consultant, ilé ayé yẹn gan, consultant ló ń rọ́nu ẹ̀.
Lọ́yọ̀ State. Yeah.
No State.
Ọ̀yọ́ State.
Everywhere in the world.
No. Àwọn ò ń lo consultant ẹ̀yin lẹ kódà bí ọmọ mi lọ́dọ̀ yín yóò gba consultant ni. Ilẹ̀ fi ń re aráàlú ẹ̀, wọ́n ń re owó lórí aráàlú, àwọn aláàrú, gbogbo àwọn tí ń tẹ̀fọ́ lọ́jà Bódìjà ẹ̀, wọ́n ń re owó lórí wọn, ìpọ́njú wọn ń pọ̀ sí lórí ọ̀rọ̀ consultant.
Oníjù báyìí lọ lórí ètò Sókàn wá
Ṣé bí ilẹ̀ tó ti dálẹ̀ wọ̀rọ̀ dùn?
Kò ní jù báyìí lọ lórí ètò Sókàn wá láàárọ̀ yìí. Ẹ máa lọ jìnnà. Ẹ̀yin aráàlú, ojúṣe tí wa, gbèsè tá a jẹ yín, ẹ máa gbọ́, gbèsè tá a jẹ yín ó ní pé kárí tó ní yín lára ká ké gbàjarè, kárí tó ń dùn mọ́ yín nú kínú wa dùn, ká káràmásìkí ẹ̀ kó máa tẹ̀síwájú sí i. À ń fi àsìkò yìí pé ẹni tí í ṣe adarí PMS, Park Management System, nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Tọ̀míwá tá a mọ̀ sí Tọ́mì, kí wọ́n yọjú sí wa láti wá bá wa yànnàná àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Tó bá ṣe pé yọ̀ wọ́n náà, káràlú mọ ìdí tó fi fẹ́ wọ́n, torí èèyàn kan sọ pé ó ṣẹlẹ̀ náà lọ́jọ́ pé 1,000 gorí Ògbómọ̀ṣọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ń bẹ̀ yẹn, bóyá torí pé tibẹ̀ yẹn wà á tóbi tó yẹ pé tìwó road cover gbogbo ibi tó pọ̀ ló fi fẹ́ rí bẹ́ẹ̀. Ṣé àwọn because kọ́ mọ̀ jẹ́ pé ìyàtẹ̀ ẹ̀yin tí torí àwọn kan náà wà ní PMS tán máa ń complain gan o, kọ́ mọ̀ jẹ́ pé owó tẹ̀ ẹ̀ jẹ́ gbì ilẹ̀ yín fẹ́ máa defend báyìí. Ẹ jẹ́ ká mọ̀, kọ́ mọ̀ jẹ́ pé ṣé mọ̀ pé bí ìgbà téèyàn lọ bá àwọn kan ní tẹ́ pábẹ́ ìjọba náà wà téèyàn nìkan máa sọ̀rọ̀ tí wọn ò ní fẹ́ sọ ní tí nǹkan kan pa ìjọba.
Àwọn kan tiẹ̀ ní right láti sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, àwọn kan ò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, so ká mọ̀ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ń pa rẹ̀ káràlú mọ̀. Sábà jẹ́ pé bí ó ṣe máa lọ náà nù, ká sọ fáráàlú pé wọ́n ti ní bí ó ṣe máa lọ nìyẹn o.
Serious note, n tán pè lákòyàwó nǹkan ní pé to let us know how these public infrastructures are being administered.
Yes, ó yẹ ká pilẹ̀ mọ̀ yẹn gan. Ẹ pé mo sọ́njò ní náà.
Pé administration bí àwọn tá a gbé Expect kò mọ jáde lọ́dọ̀ wọn rèé.
Àwọn tá a gbé lé lọ́wọ́ ni o. Bóyá consultant yẹn, bí mo ṣe ń wò ó, bóyá consultant yẹn ní gba 1,000 lórí ọkọ̀ kọ̀ọ̀kan tó bá lòdù, àwọn PMS ń gba 500, because tẹ́ ẹ bá ṣì kínní yẹn bíi 1.5 lọ́nà.
Possible.
Ló ń gun gbèsè ló ń gùn.
Ẹ ṣàlàyé fún wa náà. Ìjọba kan sọ pé ókè o, 1,000 yẹn wàá gbé fún consultant láti pa owó tí a fi kọ́ kán dẹ̀ tó lè máa maintain ẹ̀ ní o. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ ṣàlàyé fún wa.
No.
A mọ aráàlú, but gbogbo àwọn yóò dẹ̀ yé wọn.
I will communicate the people pé
Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ kan jò ní gbogbo àwọn policies ìjọba, ẹ jọ, àti federal àti state, ẹ má jẹ́ kó mọ jẹ́ pé àwa la máa wà at receiving end all the time, tó yẹ pé àwa la máa suffer gbogbo policies yín.
gbáradì o.
Àjókòó ńgbà tẹ̀ ń gbé e kalẹ̀, ẹ mọ level wa, ẹ mọ opinions wa nípa ẹ̀, bọ́tẹ́ bá ti ṣe tán, àwa la máa sáré kiri gbépò wọn, àwa lájìyà rẹ̀, bá a tún ṣe kinní kan, àwa lájìyà rẹ̀.
Tó kúkú mọ̀ jẹ́ pé kí owó ń wá láti Àbújá, ń wá káàkiri, ó ń wá owó epo, wọn ń send ẹ̀ sàbújá.
Jerry.
Ẹ máa fi àwọn ibìkan dí fún aráàlú náà.
Tí ara òfin ní máa kan yẹn mọ́ yẹn báyìí.
wà.
Ẹjọ, ẹjọ.
Àti federal àti state, the same thing.
You are making a mistake this morning because Because ẹ understand the mechanism of politics.
Mistake náà ní fi sign up.
Tá a bá ti gbàgbọ́ yín tán, ẹ̀ ní minimum.
Oníjùbà lọ lórí ètò ìṣẹ̀lẹ̀.
No, ìdárúkọ.
Ẹ dágbére, ẹ dákọ.
So tá a bá ti lè gbà bọ́.
Rafi wa ti dé o.
Ok, kọ́mọ fún ọmọ bàbá náà bọ̀ èjìjì ọmọlólú.
Ṣẹ́gun Ògúngbà.
Oríyọmí Hamzat.
Gẹ́rẹ́gẹ́ láago.